Ẹ mà tún káàbọ̀ sí orí ìkànnì BAM TV Africa. Èmi náà ni àbúrò yín, ọmọ yín, Biliamin Adétòkunbọ̀ Mọ́ Yusuf. Ní òní, a ó mọ sọ̀rọ̀ nípa odindi ìlú ní ilẹ̀ kóòtù òjìire. Ìlú wo là ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ilẹ̀ Ìjẹ̀ṣà. Àwọn Yorùbá máa ń pe Ìjẹ̀ṣà ní Òṣómàló. Kí lẹ jẹ́ mọ̀ ìdí tí wọ́n ṣe ń pe Ìjẹ̀ṣà ní Òṣómàló? Ní ayé ìgbà tí ojú dúdú ní ilẹ̀ Ìjẹ̀ṣà, àwọn ọmọ Ìjẹ̀ṣà wọ́n á máa fi ọgbọ́n àrékérekè ta ọjà fún àwọn ènìyàn tí wọ́n sì wá fi ipá gba owó ní ọwọ́ wọn. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, a ní ní eré oníṣe, ẹ máa bá mi ká lọ.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ mà kú ìjókòó.
Ọ̀rẹ́ rí a.
Ṣé ẹ wà?
Ó ṣe díẹ̀.
Irọ́, àbínú rárá.
Pé mo dá yín jókòó bóun gbogbo nǹkan.
Ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. N tó gbé wa wá síbi gàgàgà lórí ọ̀rọ̀ iṣẹ́ yìí ni o. Ṣé ẹ mọ̀ pé látìgbà tán ti bọ́dà gbogbo ẹ ti fẹ́ máa lọ.
Ṣé ẹ rí, ẹ̀yin nìkan kọ́ ló sú.
Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ bọ́dà tá à ń ṣe, Ọlọ́run gbà fún wa ń bẹ̀. Ọlọ́run má jẹ́ arógun àjò rẹ̀yìn.
Ṣé o, Olódùmarè.
Gbogbo àwọn èèyàn tí wọ́n tán look up to us fún bá a ṣe ń ràn wọ́n lọ́wọ́, nígbà tá a bá wá káwọ́ léwọ́, níbo la ti fẹ́ mọ rí ní táwọn fi ràn wọ́n lọ́wọ́?
Àti ẹ gbọ́dọ̀ káwọ́ léwọ́, ọ̀rẹ́ mi.
A gbọ́dọ̀ rẹ̀ yín o.
Bọ̀ ń gbà gbogbo ẹ̀ tí wàá rí bó ti rí, àwa ní káwọ́ léwọ́ ká sọ pé àṣìṣe mọ́, àbí?
Ṣàtì ẹ̀ lè káwọ́ lé wọ, ojoojúmọ́ là ń náwó.
Ojoojúmọ́ là ń náwó. Àwọn ọmọ lọ skul, àwa náà sọ pé a fẹ́ sanwó ilé ṣeṣeṣe.
Ọ̀rẹ́ mi, ní tá a ṣe ní kókó o.
Ó ní o.
Kí ni ká tún, ọ̀nà wo ni ká tún dàgbà?
Ṣe rí, èrò kan sọ sí mi lọ́kàn láti bí ìjọ mélòó.
Jẹ́ a gbọ́.
Èmi wò pé bóyá ká máa ra, bóyá bí ọ̀kadà ní o, bóyá bí márúwá, bóyá tá a bá rí àwọn tó nídìí bíi jẹnẹrétọ̀, àwọn tó nídìí bíi freezer, ká máa gbé fún wọn kí wọ́n wá máa sanwó padà fún wa díẹ̀díẹ̀.
Owó ń bẹ lọ́wọ́
Ṣé wàá rí bẹ́ẹ̀ ṣe lówó wà lọ́wọ́ wa yìí, ó tún wá gbèrò. Èmi ò ní fẹ́ kẹ́ ẹ jẹ́ ká dájọ́ sí i o. Ṣé ẹ rí ọ̀rọ̀ iṣẹ́ yìí? Bẹ́ẹ̀ ṣe ń dámọ̀ràn ọ̀rọ̀ ọ̀kadà, ọ̀rọ̀ márúwá, ọ̀rọ̀ freezer, ṣé ẹ mọ̀ pé tí bí èèyàn bíi méje mẹ́jọ tó bá lọ papọ̀ sọ́wọ́ kan náà, àfọwọ́sowọ́pọ̀ ló gbúdọ̀ jẹ́ o.
Ẹ ṣe bí joint venture náà là ń ṣe náà tẹ́lẹ̀, ọ̀kan náà ni wà.
Ṣé bá gbọ́ra wáyé tẹ́lẹ̀ náà?
Tó.
Nígbà táwọn ń bọ́dà tí ẹ ti lọ wọ agbára tó ti ń bá wọn, bóyá bàbá tún dán yẹn wò, a lè mọ a kàn lè bẹ̀rẹ̀ pé bóyá bó bá jẹ́ pé freezer ni ẹ̀yin fẹ́ mú, tẹ́ bá rẹ̀ tó fẹ́ gba freezer, kẹ́ ẹ rà á fún un. Iye báyìí mo rà látọjà o, iye oṣù tó fi san rè, iye tí mo fẹ́ fi lè rè. Bó bá jẹ́ márúwá ló ń mú, èmi lè mọ́kadà. Ìyẹn ó tún yàtọ̀.
Ìyàtọ̀ á wà.
Ẹ̀yin ó dẹ̀ gbé sórí pé tó bá jẹ́ pọ́sọ̀ọ̀sẹ̀ la fẹ́ gbé owó sísan, tó bá jẹ́ oṣooṣù la fẹ́ gbé owó sísan yẹn sí. Èmi tún rò yẹn o.
Ó ti dá.
Kódà àwọn aráàlú gan-an yọ nà wọ́n lọ́rùn.
Yóò bẹ́ẹ̀ ni.
Wọ́n á bá wa dánwò.
Wọ́n dẹ̀ àbí èmi lèmi ìbá ní ẹjẹ́ àṣiṣẹ́ lé lórí.
Ó ti dá.
Tá a bá ti rí àwọn tó fẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn, ká ṣe fún wọn, ká dẹ̀ yóò ti lákọọ́lẹ̀ ká ṣe máa gbowó wa.
Àmọ́ lákọọ́lẹ̀ ti jẹ́ àwọn èèyàn wa mọ̀ lé.
Àbí?
Ṣé ẹ wá rí, mo ṣàkíyèsí ọmọkùnrin yìí, Kazeem.
Ṣé Kazeem Ọládépò? Kazeem dúdú.
Ọmọ ń dà sí wa o.
Bẹ́ẹ̀ni.
Èmi ìbá rò pé kápẹ́ mọ́ra, tá a fi ọ̀rọ̀ yìí tá a fi lọ pé ṣé ó máa gba ọ̀kadà, ṣé ó gba mọ́rúwá ni, àbí o láwọn ọ̀rẹ́ tó lè bá wa mú wá, àbí kí lẹ́ni mo wí?
Má lọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni, irú obìnrin tèmi náà máa ra nǹkan tútù lọ́dọ̀ rẹ̀. Èmi sì mọ̀ pé wọ́n rẹ̀ tó fẹ́ gba jẹnẹrétọ̀ o àbí fírísà, ẹ̀jẹ̀ ń gbé bá.
Ó ti oyè oyè oyè, ẹ wo, ká má dájọ́ sí i.
Ah, báà mi.
Èjìdé.
Ẹ ò jàre.
Ǹlẹ́.
Ó jàre.
Sálàáfíà.
Ṣé ẹ wà dáadáa?
Ọmọ òkú jẹ́ mẹ́ta.
Àwa nu.
Ǹlẹ́.
Ẹ ṣé.
Ọkọ ẹ̀ ń kọ́?
Àdùkẹ́.
Àwọn ọmọ ẹ̀ náà ń kọ́?
Àdùkẹ́, àlàáfíà ni.
Pẹ̀lẹ́.
Yes, sir. Mo fẹ́ sáré.
Mo wá ń jáde, mò ń lọ sí ìpàdé ìlú. Tí nǹkan tó o bá fẹ́ rí mi fún, tí ì bá ṣe ní kíákíá, ìjọ ṣé o lè padà wá ń rọ̀lẹ́?
Ẹ wò, ní tí mo dẹ̀ wá fẹ́ rí yín fún náà kì í ṣọ̀rọ̀ tó lọ títí, ọ̀rọ̀ wéré náà ni.
Ṣá a lè sọ.
Àìjà sọ báyìí torí pé Ẹ ti ń jáde lọ.
Làbárè.
Ẹ ṣe sàá lóòjẹ́ pẹ́ fún wa.
Àmín, àmín.
Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé olówó ká kó ọjà wọlé láti bọ́dà ni mí.
Bẹ́ẹ̀ni.
Bí ká kó òróró wọlé, ká kó ráìsì wọlé.
Ráìsì.
Ṣùgbọ́n ẹ̀yin náà sì mọ̀ pé báyìí ó dà pé iṣẹ́ wa yẹn ó dagun.
Nígbà wọ́n fi dí bòdè.
Bẹ́ẹ̀ ni tí wọ́n ti bọ́dà.
Bẹ́ẹ̀ni.
Èmi àti àwọn ọ̀rẹ́ mi táwa jọ ń ṣiṣẹ́ yẹn náà tún wá dàrú pé àṣà ní gbé owó kalẹ̀ àbí ká fowó lẹ̀ sí ilé ìfowópamọ́.
Ìyẹn ò dáa.
Àwa rò pé àbí ká máa ṣe òwò bóyá à ń yáyàn lówó, owó èlé, àbí pé bóyá a lè máa ra àwọn nǹkan tí àwọn èèyàn ń lò, bóyá bí nǹkan ìrìnsẹ̀ bíi márúwá, bí ọ̀kadà, bóyá bí ẹ̀rọ amómitutù, freezer.
Ara ń pọ̀ tèsì kọ́nù.
Ah ah, dádì, hire purchase ló ń pè é.
Ara ń pọ̀ tèsì.
Hire purchase.
Bíi owó èlé nǹkan nǹkan.
Owó díẹ̀ náà la fi lé, kí ṣòwò tó pọ̀ o.
Èjìdé.
Bàbá.
Ẹ̀mí ló mọ̀ pé ọ́.
Ẹ̀mẹ́ta ni.
Ṣé ò ní lẹ́nu àgbà ń rùn?
Rárá o, nígbà tí ìṣe pé ẹsẹ̀ mọ́ bá mi sọ̀rọ̀ tó jẹ́ pé tí n bá sì tẹ̀lé ìmọ̀ràn yín, ọlọ́mọ pé kí n bá dáadáa bọ̀ ń bẹ̀.
Dáadáa bọ̀ ń bẹ̀, o ṣeun. Ah, mọ̀ dáwọ́ lélẹ̀, mọ̀ ṣe é, mọ̀ ṣe é, nítorí pé kí ni Èjìdé, ẹ̀yìn rẹ̀ ò ní dáa. Mọ̀ ṣe o, mọ̀ ṣe o.
Ó dà sà, kí n mọ́ kí n mọ́ ṣe òwò tó ní eléléle òun.
Mọ̀ dánwò Tó ní ara ń pọ̀ tèsí o, mọ̀ ṣe o. Mọ̀ ṣe o, Èjìdé.
Ó dà sà. Ó ti yé mi, ó ti yé mi.
Jẹ́ n sáré lọ ìpàdé ìlú tí mo wí. Ẹ́ bá ń kọ́kọ́ rẹ o àtàwọn ọmọ.
Ó dà sà, ó dà, ó ti yé mi sà.
Àwọn jẹ́ ń gbọ́. Dáadáa fẹ́ tí ò ní dáa fún.
Mo bá yín dáadáa. Ẹ
Àwọn oríire. Lè mọ̀ ṣeré. Wọ́n lọ sọ́kọ̀.
Owó eléyìí kò sí tọ́pẹ́tọ́.
Ó pẹ́ ju.
Ẹ má jẹ́ ń jókòó.
Kọ́ má jókòó.
Fẹ́ fi gẹ̀dú ṣe. Ọ̀rọ̀ mi Olúwa ló wà.
Tó tó báyìí ni. Ẹ rọra, ẹ má jẹ́ ó pa yín lórí o.
Kí ló fẹ́?
Wọ́n ní wá rí yín ni. Ẹ rọra, ẹ rọra o.
Orí ìfàájì ló bá ẹ̀kọ́ ní sùúrù.
Tẹ̀pámọ́ṣẹ́ ẹ̀ nítorí
Dáadáa mo bá yín o.
Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Ẹ rọra o.
Tí bàbá wa ń kí ọ̀ àgbọ̀, ẹ̀jẹ̀ àgbọ̀ tó bá wà.
Tó bá ká gbọ́.
Ẹ gbọ́, ẹ gbọ́.
Ó sì lè wọ́n sọ́jọ́rọ̀ tí ó ṣe làákàyè.
Ah, ọ̀rọ̀ gidi mọ́.
Ẹnu fàájì ló bá
Ah, ah. Lórí òwò ni. Ẹ rọra o.
Ẹjọ́ àgbọ̀n jó òwò.
Ẹ rọra o.
Látẹ́gùn fẹ́ fi gẹ̀dú ṣe.
Ṣé
Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà. Kí ló bá wà o?
Ọ̀rọ̀ iná ṣé pa? Ẹ má bínú o, wọn ò tó sọ bẹ́ẹ̀ o.
Ìrìn tó rìn gan mi ò tiẹ̀ wá mọ̀.
Dáa ó ti àbá wa lára ọ.
Nígbà tá enjoyment róòlù ni wọ́n wọlé, kí ló dé?
Ẹ má bínú. Ẹ má yín ni ẹ̀yin ìyá wa. Wọ́n mo fẹ́ bá yín ṣòwò ni.
Owó kí ló
Owó afẹ́.
Mo fẹ́ gbé, èmi náà fẹ́ mọ gba ọ̀kadà.
Ọmọdé ọmọ jà sí.
Ó ti gbúrò wa.
Gbúrò yín.
Ó ti gbúrò wa.
Àwọn ọ̀rẹ́ mẹ́ta olówó èlé.
Èèyàn mọ̀.
Òkìkí wa ti kà káàkiri, ọmọ yìí ti mẹ́nu ẹ̀.
Ààrẹ mẹ́ta tí èdè ọbẹ̀
Owó èlé là ń ná.
Níbo?
Owó ẹlẹ́ẹ̀là ń ná.
Gẹ̀ǹgẹ̀ káwa mọ̀ ṣe.
Káwa mọ̀ ṣe
sọ̀tì òye.
Èlé lẹ̀ ń ná.
Wàláhì owó tó pé tó wo èlé yìí.
Kò sí.
Orí ara mi ṣe ń dán lẹ́nu jọ́ mẹ́ta yìí.
Yọyọyọ ní.
Bí mo ṣe wá ń sọ lọ.
Wàhálà rẹ̀ rọ́tọ́rọ́tọ́ gan.
Sẹ́rí lẹ́yìn náà ṣe ń ṣe tí yín ti ṣe ń dùn, tí ń dùn fún yín, tí ń dán fún yín. Èmi náà fẹ́ máa gbà. Kémi náà tún máa gbé fáwọn.
Ẹ dúró.
Dodo. Ṣé ọkọ rẹ ló fẹ́ máa gọ̀kadà ni àbí wọ̀ pàkìtì ara yìí náà lọ́ọ́ máa gọ̀kadà?
Ìyá rẹ̀ kan wò mí báyìí ní ọmọ Ṣàngó o. Àwọn kan sì ẹ̀
Ẹ̀tàn rẹ ẹ̀tàn nìyún o, ò lè gọ̀kadà.
Èmi náà mú yín sí é ni.
Ọmọ yàrá ṣeré lé. Ìwọ jẹ́ lámùsẹ̀rẹ̀. Àwọn wá jẹ́ lámùsẹ̀rẹ̀.
Èmi náà bá yín sí é ni.
Wò ó, èmi ni sẹ́kítírì.
Akọ̀wé rè.
Jẹ́ ń sọ fún ọ.
Akọ̀wé.
Gbogbo ń tó bá ṣe, ọ̀dọ̀ mi ló ti ṣe.
Kò sí wàhálà.
Àkọ́kọ́ náà.
Farabalẹ̀.
Farabalẹ̀ o, kọ́ gbọ́ mi o.
Ń gbé mi nú ni.
Àwọn jẹ́
Jẹ́ bí pé mélòó gan lọ́kadà tó fẹ́.
Ẹ ó yá, mélòó lọ fẹ́?
Mẹ́ta ni o.
Sórí Sórí, jẹ́ ń sọ fún ọ, irun mú lowó kò ṣeé fàtú.
Bó ló ṣe san?
Ṣé fàtú èmi náà mọ̀.
Sọ wá rí ọ̀kadà kan 700 ni.
Iyò.
Mẹ́tẹ̀ẹ̀ta tó ọlọ́ọ̀fẹ́ ń ọjọ́ 2.1. Ó sì kọ́kọ́ san 10% rẹ̀ tí í ṣe 210 ńlọ kọ́kọ́ san.
210. Ó ní.
Ó sì kọ́wọ́ bọ̀wé.
Dandan ni.
Ó dà.
Ó sì mú gàdántọ̀ wá o.
Bẹ́ẹ̀ni, ìwé àdéhùn.
Kódà Ojú rẹ̀ hàn bí fọ́tò tí ó kò wá fún.
Èmi ò nìkan ní Ni wọn ní fara rẹ balẹ̀ o.
Kò sí wàhálà.
Tọ́ ọ bá lọ sá lọ, ẹ̀mú ni ó mú ọ lágbẹ̀dẹ o. Ò lè sá lọ.
Ogun ò tó bẹ́ẹ̀.
Tó bẹ́ẹ̀, àmọ́ ẹ̀yin ìyá wa, kẹ́ ẹ lè bá mọ̀ pé wọn ò mú kéke, èmi gèé solo sí èèyàn.
Ó yá.
Mo dira wá ni n kọ̀kọ́ fún yín ní 300.
Ọmọ àgbàdo owó eré làwọn náà.
Tó bọ́wọ́ gun nù.
Ẹ wá gbà mí.
Àti di kankan náà ni.
Ọ jẹran.
Ẹ nǹkan àti di kan.
Ṣe sọ̀ọ̀tì láyé.
Owó èrè là ń ná.
Ẹ jágbó yòókù.
Owó àti di kankan náà nù. Kí mọ̀.
Ọmọ ìmọ̀ bẹ̀rẹ̀ bá gbà jẹun.
Ṣé o transfer 300 ní?
Kéde ọ fẹ́ sọ̀rọ̀ ẹ̀dẹ́lẹ́wọ̀ ẹ̀.
Wọ́n lọ ilé mi fowó sí báǹkì kí mo fẹ́ fowó sí ilé wọ́n lọ kó wá fún yín nísìn. Ẹ rọra o.
Ó kọ́ wá bọ̀ wé o.
Ẹ rọra o.
Sẹ́kẹ̀ wa rèé o.
Ó dáa o.
Ó yá, mọ̀pẹ́ mọ̀pẹ́.
Ọ̀yá ya.
Mo ń dúró dè ọ́.
Ẹ kú gbádùn o. Ẹ kú gbádùn o.
Ṣàtẹnu jẹ dáhùn.
Ọmọ yóò fi ta yín sí kinní.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ dákun. Kìíní kan sọ kúrú.
Kí á ní?
Ọlọ́run ó sọ kúrú nù mí.
Kéde kan wọ́n bá sọ sọ ta.
Àtàrù jáde.
Ó ti jata.
Ẹrù gàlè. Ẹrù gàlè.
Èmi kò téèyàn bá yó tán, bẹ́kùnbẹ́kùn ni ọmọ wa kiri.
Ẹ dákun o, yẹ̀yẹ́ Kò ní bẹ́ẹ̀ mi ń kùn.
Ṣùgbọ́n ètò òwì yìí ò ní bí ọ̀ ń kún o.
Ó yá, kí ló sọ ń kùn rẹ̀?
Bàbá òun rùgbọ̀n yẹ̀wù kẹrẹ̀.
Ó ní.
Ó lóun òun.
Ó ní àgbákò family.
Àgbákò ni.
Ee ṣe kúnre.
Àgbákò family. Mo bí bàbá òun jọ kan, mo ní ẹrú ọ̀nà bàbá. Ṣé ẹ máa àgbákò tí í ṣe?
Yóò mọ̀ o.
Ọ̀rọ̀ olóhùn mọ̀.
Ah, wèrè ṣe wọ́n o.
Mo ní ẹ mọ̀ pé orí yín àgbà kò fi lẹ́mi.
Ṣé tòótọ́? Tẹ̀gbọ́n tàbúrò ni wọ́n.
Ẹ̀rọ o, olóhùn ọmọ. Ọ̀rọ̀ tún dijọ́ kan mo tó lọ ẹ̀bẹ̀, mo ní ẹ̀rọ. Ṣé ẹ dọ́ Òṣogbo rí? Ó ló máa lọ lẹ́ẹ̀kọ́.
Ó lè lóun tó dé.
Ṣé ẹ mọ Agẹ̀sìnjáwé Ifá?
Yóò gbọ́dọ̀ mọ̀.
Tí mo
Kò gbọ́dọ̀ mọ̀ mọ́.
Tí mo sanwó ẹyọ. Ṣé ẹ mọ̀? Ó ní kí n mọ fẹ́ mọ̀ yọ, mo ní ṣé ẹ mọ̀ pé ẹ jọra?
Ọjọ́
Ayé mi o.
Báwọn náà bá sì ti jókòó rẹ̀ gẹ̀jì.
Àmọ́ ọ̀rẹ́ mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹni sùúrù náà, ẹ̀yin ọ̀rẹ́ mi.
Ìtàn ni wọ́n mú balẹ̀.
Mo fẹ́ pàkíyèsí yín sí kinní kan. Ṣé ẹ mọ̀ pé ńgbà mí ọ̀rọ̀ àgbàlagbà ṣe tẹ̀lé? Bí bẹ́ẹ̀ kọ́ bá a ṣe ń gbádùn ìyàmọ̀ ní gbádùn. Bá a bá tẹ̀lé ọ̀rọ̀ bàbá rẹ̀.
Só tiẹ̀ rí èmi?
Èmi ò tiẹ̀ mọ̀ bí ó ti rí bàbá yìí.
Ṣé ẹ mọ̀ pé àwọn àgbà kan ń bẹ tí wọ́n bá ní à ó ṣe wá àwọn àgbà gidi ni ó yẹ kéèyàn ọjọ́ èmi ọ̀wà àtẹ̀sìn pé ṣé ẹ mọ̀ bọ̀yá wèrè ni wọ́n ṣe dàgbà.
Ló bá tán.
Ẹ mọ̀ pé àwọn kan ṣe wèrè dàgbà.
Ọlọ́run jogún bàbá fún ọ.
Ẹ̀rọ bàbá mi kọ́ àdúgbò mo ti.
Ẹ bá jọ fún
Àwa ò gbà. Kó ní jìbìtì kókó
wà lẹ́rù, àwa ò gbà.
Àwa ò fẹ́ o, àwa ò gbà.
Àwa ò fẹ́ o, àwa ò gbà.
Ó ní jìbìtì kókó wà lẹ́rù, àwa ò gbà.
Àwa ò fẹ́ o, àwa ò gbà. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Àwa ò fẹ́ o, àwa ò gbà.
Ó ní jìbìtì kókó wà lẹ́rù,
àwa ò gbà. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Àwa ò fẹ́ o, àwa ò gbà.
Ẹ mọ̀ ǹlẹ́ o. Ah, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́. Ah, ọmọ yìí bó la ṣe àṣẹṣẹ ṣẹṣẹ àga yìí. Ẹ jẹ́ sùkúù lọ́dọ̀ ẹ ǹlẹ́.
Wọ́n lù mí o.
Ìwọ wà ní gbogbo eléyìí tí gbogbo yín tẹ́ ẹ kọ́rùn kàn, tẹ́ ẹ kọ́rùn kàn yín.
Wọ́n lù mí.
Àwọn tá a yá lówó ni.
Wọ́n lù mí o.
Wọn ò sanwó déédéé la ní.
Lù mí o.
Kí wọ́n ká kọjá ní orí igbá wọn. Wọ́n ní ọ̀sẹ̀ mi báyìí o, ọrùn mi ti wọ̀n sẹ́gbẹ̀ẹ́ kan.
Níjọ́ òní ń gbé ilé ìwọ́sọ́dọ̀ mi tó wá gbàmọ̀ràn lórí òwò ẹlẹ́jẹ̀ tẹ́ ẹlẹ́fẹ́ ṣe yìí tí mo wí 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 ńjọ́ náà, ebe ẹlẹ́nu mi rùn.
Bàbá àlẹ́nu yín rùn.
Ah, ẹlẹ́nu mi rùn, òwò náà sì kọ́ mọ̀ ń gbọ́.
Ẹ mọ́ bínú.
Ó sì jíṣẹ́.
A lè kówó kalẹ̀ lé. A lè kówó kalẹ̀ lé ń gbòòwò òwò tá à ń ṣe ní tá à ń lọ kọjá bọ́dà tí ò ṣe mọ́. Ní a máa ṣòwò orú mi. Wọ́n ní ọ̀nà mi tọrùn mi èkì báyìí.
Ṣé ẹ rí ọ̀rọ̀ owó èlé tẹ̀ ń ṣe yìí? Ah, mo bá yín dúpẹ́ pé ẹ tún wálé. Mo bá yín dúpẹ́ pé kò jù báyìí lọ fún yín. Ah,
Bàbá, ṣe tó wá sí ọ̀dà ni tí mo ní ká ràn wọ́n lọ́wọ́ ni káwọn lè mọ rí nǹkan mú sẹ́nu. Ẹ̀wọ̀n bí ó ti lù mí. Ó dà bàbá, ibi láyé ìjọ ìmọ̀ máa ń ṣòṣò máa lò. Ìbá ní kébi ọmọ bá pa wọn náà láṣẹ ní ká bá wọn gbìyànjú ajé wọn ní.
Ẹ ṣe sùúrù o, ọ̀rọ̀ òṣó máa ló tó ń wíhun. Ìjẹ̀ṣà ni wọ́n ń pè lóṣù máa ló. Ayé ìgbà tí Ìjẹ̀ṣà sì ń ṣe òwò eléérú títí wọn, ojú dúdú ńgbà náà. Òṣó máa lo, ìdí tí wọ́n ṣe é pe Ìjẹ̀ṣà ní òṣó máa lo òun rèé.
Gbogbo ohun kí mo bá ti mí kọ yín, ìmọ̀ àfọkànbalọ̀ o. Iṣẹ́ rí a iṣẹ́ ọlọ́pọlọ ni o, ẹ̀ ṣiṣẹ́ oníjìbìtì o. Ìmọ̀ àfọkànbalọ̀ kí n bá ti mí kiri káàkiri, kí n bá ti rọ́ nìkan ìyálébẹ̀ ìgbà sọ fún pé aṣọ ọ̀dà gbogbo bá ti ró rẹ̀ nìkan fún mi, kọ́ bá ti wí òun láìkì rẹ̀ ìgbà sọ fún. Ìjọkíjọ kọ́ bá dá kó wí òun àsanwó ìgbé fún.
Ẹ dákun o bàbá, tó bá dá bí òṣùpá 9 ńkọ́?
Kọ́ dá òṣùpá 10 ìgbé fún. Fetí rẹ̀ balẹ̀ kó máa gbọ́rọ̀ mi o. Kọ́ bá ti wá rán sọ ni, kọ́ bá ti rí kọ́ wọ́ jáde kó fi mí soge. Ìjọ kejì ìlàbà ìwé orin òṣùpá 10 ni mo dá kìíní kan èṣù ń kàn yín o. Ìwé agbórin ìlóṣù síbẹ̀ ngbì bá lóṣù síbẹ̀ ìyàn kọ́mírìn lọ kọ́mírìn bọ̀ kọ́mírìn ìyàn ní ọba sanwó.
Ẹ bàbá, ẹ dákun o, tó bá jẹ́ pé àwọn òbí mi ni mo taṣọ fún tán sì ti dá mi lóṣùpá 9, wọ́n á rán sọ wọ́n á padà lọ bẹ̀ lọ́jọ́ kejì àbí.
Ọ̀rọ̀ wo ni ọmí sọ lẹ́nu kẹ́dùn lẹ́nu rẹ̀ kọ́ bá sí ẹ̀hún òbí rẹ̀? Ṣé òbí rẹ̀ ṣe yàtọ̀ sí iṣẹ́ ọwọ́ rẹ̀ ni? Kó ṣe baálẹ̀ kó sọ bá kó bá ti gbàsọ lọ́rẹ̀ wàá gbó rẹ̀ ni o. Ọ̀rọ̀ òbí mi kìnnì kan wàá gbó rẹ̀ ni. Gbogbo bí mo ṣe mí kọ́ yín ìfetírin kí n fi balẹ̀ o. Ọtí gbọ́ èlé o, òṣù máa lò ní èlé ńgbà ọba ti lóṣù bẹ́ẹ̀ kò sáà yarí kò ìwà gbó rẹ̀ kìnnì kan ìbá mi bẹ̀ ìbá ọ̀rọ̀ ẹsẹ̀ ọ̀rọ̀ ẹ̀bẹ̀ níbẹ̀ mi máa gbó mi. Ìyàn ìrákẹ́ ẹ̀ tí ẹ̀ rà ìyàn ní àbàsanwó. Ìtì gbọ́ olùbéèrè Jésù béèrè mọ́.
Ọ̀rọ̀ náà àbọ̀lóyè mò ti sún mi bá o.
Ṣé sí ṣé kò sí?
Òye ò sí méjì rèé o aṣọ kọ̀ọ̀kan. Ó mọ̀ ti dọ̀la lóde ẹ mọ̀ síbi kì máa dúgbà sí ó mọ̀ jẹ́ mi pè ọ́.
Kò sì mọ̀ wò ó tí ì bá ṣe owó tí ọkọ mi fi ránṣẹ́ òun ló jẹ́ kémi náà mọ̀ nípinnu aṣọ bákan náà là bá rí.
Owó rìn tí rán kọ̀ọ̀kan mọ́ jíjẹ ránṣẹ́ kù ọ́ èyí à ní kankan kà mú kù á.
Dákun bó wà láwàá sí sí báyìí.
Yé mi o náà mo ṣe bí kí mi pè ọ́ kí mi ṣàlàyé kù ọ́.
Bóyá
màá rí ààyè kan lọ́dọ̀ rẹ kì máa ti rí bí kì máa mú
Kúnbi kúnbi ọtí mọ̀ ẹ́ mọ̀ wà lọ́dọ̀ bàbá lulẹ̀ kó dìgbà gbọ́rọ̀ ni ó ṣe mí sọ lójú ọmọ rẹ̀. Gbogbo wí pátápátá ni mo ti gbọ́ ọ̀rọ̀ aṣọ àbí ọkàn rẹ̀ balẹ̀ ọtí wọ́sọ. Ṣé aṣọ wọnù kan ní àbúwọ̀ àtọkọ rẹ̀?
Tèmi nìkan ní àbá mi.
Wọnù kan ní àwọn tí wọ́sọ.
Ṣeun àbá mi.
Ọtí wọ́sọ. Kọ́ bá dọjọ́ rọ̀ wá bá mi lúlé, wá bá mi lúlé, kó bá mi lúlé gan-an màá ti rán nìyàn ẹlẹ́dìí ọ. Ọtí gbọ́.
Bàbá iṣẹ́ o, ẹ ṣé gan-an ni, ẹ ṣé ẹ pẹ́ fún wa o.
Jẹ́mi yọjú sí bàbá kí mi parí ẹ̀.
Bàbá ẹ ṣé o, ọ̀rẹ́ mi, àdúrà rẹ gbà lọ́jọ́ náà báyìí.
Kì máa bú kì máa bú kẹ́kẹ́ kì máa bú.
Ọ̀rẹ́ mi, ó ti yẹ wá òbí pélédùn àmọ̀ ṣe.
Ọmọlára, nǹkan tí mo máa ń rò ó mọ̀ ní ìnáwó wa yìí, bó ló ṣe wá fẹ́ ká ṣe báyìí?
Torí èmi náà ti fẹ́ bí yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀, torí mi ò rí kókó ìjàsà kankan ìrìn kankan kó tiẹ̀ mọ́ lura wọn ọ̀fun kankan ò fi rìnnà gbá kí n bí yín léèrè náà nù pé bó la ti fẹ́ ṣe.
Ó ní mo ti ń rò ó yẹ kí ìwọ náà lè fún mi ní ìmọ̀ràn pé báyìí ká tiẹ̀ rìn báyìí, ìwọ náà la olóògbà.
Bàbá olóyè, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi Ògidì Olú.
Mo ti gbọ́.
Ìwọ mo rí yìí.
Àní mo ti gbọ́.
Okùnrin pé mo fẹ́ ṣe ìnáwó tá ń sọ fún ọ.
Èmi Ògidì Olú lígboro ilẹ̀ ọ̀ọ̀, àmọ́ ń gbé mi á torí tiẹ̀ náà ló jẹ́ kí mi wá. Kó o bá yá o, màá yá o, torí mo mọ̀ pé o nílò owó báyìí.
Yàwó.
Ọ̀rẹ́ rẹ ní mèrè, gbogbo wàhálà ọba dé bá ọ, ó dé bẹ́mi náà. Kó o bá ti fẹ́ yá o, màá yá o. Ìyọba fẹ́ yá, màá yá o. Ń gbé mi á rìn mọ̀ rí ọ̀ràn.
Bàbá wọn ń bọ̀, ẹ dákun, ṣé wọ́n ní ẹ wá jẹ sàárà ẹ lọ́jọ́ wọnú? Ṣèbí fúnra wọn ní ẹ wá ní ẹ sọ pé kẹ wá yáwó, ẹ wá lẹ́ ìyàwó ẹ̀dó láàrin mi àti yín. Kì í ṣe pé olóòsì lẹ́yìn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ṣùgbọ́n mo mọ̀ pé kò sówó, kò sí púpọ̀ lọ́wọ́ yín. Ẹ jẹ́ àyà kódà gan aṣọ àwọn olóbìnrin ilé mo gbọ́ pé wọ́n ń ta aṣọ, ẹ jẹ́ á kó gbogbo ẹ̀ pọ̀ lọ́dún ọ̀hún, bá sì dẹ̀dẹ̀ yẹn wó á mọ̀ san gbogbo ẹ̀ papọ̀.
Ha! Ọmọlára, gbogbo àwọn olóbìnrin ilé tí wọ́n nílò aṣọ, ṣé yọ tàwọn olóbìnrin ilé kúrò? Ṣé àwa náà látúnra aṣọ àwọn olóbìnrin ilé?
Èbí yóò fi yẹ wá lọ́jọ́ náà náà.
Yóò fi yẹ wá ńgbà bá wá ṣe ìnáwó tán. Ọ̀rántí.
Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run ó san.
A máa jẹun lé o.
Gbogbo ẹ̀ lọ́lọ́run ó yanjú. Ẹ̀yà.
Kì í ya.
Ẹ̀yà.
Ó dà, mo ti gbọ́, àmọ́ mọ́ fi taṣọ kún o, mọ́ fi taṣọ kún.
Ọ̀dà gbà náà, ẹ sá ìyàwó.
Wọ́n yà, wọ́n yà.
Èrò yà wá ó wá wò, èrò yà wá ó wá wò, èrò yà wá ó wá wò, èrò yà wá ó wá wò rán. Èrò yà wá ó wá wò, èrò yà wá ó wá wò, èrò yà wá ó wá wò, èrò yà wá ó wá wò rán. Ẹ wá wẹrẹ aládùn, eré tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń sọ nípa àṣà wa àti ṣe wa, àwa ọmọ Yorùbá.
Àwẹ̀ ilẹ̀ o, ilẹ̀ o, ọwọ́ mi kọ́.
Àbá mẹ́mọ̀ ọṣọ ọ̀hún. Mẹ́mọ̀ ọ̀rùn kan nínú kọ́bọ̀dù bíbí mọ́ ká sí.
Kúbi.
Bẹ́ẹ̀rù òde àbọ̀ olóyè.
Kúbi aṣọ kú ọwọ́ kí màmí wọ̀ bẹ́ẹ̀ kú omi soge.
Ti yọ̀ lọ okùn ọmọ. Elédùn ọmọ ṣeun. Aṣọ ẹ̀ mọ̀ yẹ mí, ó yẹ mí pọ̀. Amúnidára kọran orí rẹ̀ pé kí bùsí mi lára kẹtẹ̀ rí kẹ́kẹ́kẹ́. Àbọ̀ ògidì olóò ṣeun, kò jẹ́ kò ní yẹ mí. Òde àbọ̀ olóye yá kí mi yá Àbú kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Mẹ́ lọ kí mi yá Àbú kẹ́kẹ́kẹ́.
Kúbi kúbi aṣọ ọmọ yẹ o, àbí bí ọ̀ní ẹran mọ́, o tún fi jó, o tún fi jó. Àmọ́ máa retí mi lọ́la, máa retí mi lọ́la, máa gbé mi, máa bomi sìn ọ lọ, ọtí gbọ́, máa retí mi lọ́la.
Àbá mi mẹ́mọ̀ pé mẹ́mọ̀ yín rí mi ǹjàre. Ìyá ní sùúrù kò mí mẹ́tì ilé mẹ́tì ṣiṣẹ́ àtùgbà kà á ti ṣòde ní bẹ́ẹ̀ lọ síbi kankan mẹ́rìnbó kọ̀ọ̀kan yún kì í bá ṣiṣẹ́ màá mé orin kò yín.
Yé yìí sọ̀rọ̀ mi, mi máa gbowó mi lónìí, kú mi máa gbowó mi lónìí, máa gbọ́ ọkùnlẹ̀ lónìí o, máa gbowó mi, ẹ máa pariwo, bó o jí màá bọ́ ọ jí, bó o sùn màá bọ́ ọ sùn, máa gbowó mi lónìí. Ẹ kàn mí, ẹ kàn mí, mi máa gbowó mi, ẹ kàn mí, máa gbowó mi lónìí. Àrà ọba wù ọkọ̀ dá, àjọ mọ̀ dání, máa gba owó mi lónìí, máa gbà.
Njàre àbá mi, iṣẹ́ kìíní kọ̀ọ̀kọ̀ mi kí n bá ti rí buṣẹ́ lọ bá ẹ orí ìrìn ni màá kọ́kọ́ yọ kì máa mú kò yí o.
Èsù ń kàn mí pẹ̀lú gbogbo yẹn ni, máa gbowó mi lónìí, wo orí ti níbẹ̀.
Etí ni mẹ́ o.
Èsì ti níbẹ̀, àwọn ti gé ti lọ, àwọn ti gé ti lọ, èsì ti níbẹ̀, máa ìjà rẹ kọ́, yá jọ dọ̀bálẹ̀, ẹ jọ, máa gbowó mi lónìí, ẹ dẹ́kun, ẹ dẹ́kun, ẹ dákun torí Ọlọ́run, máa gbowó mi, máa gbowó mi lónìí. Onífádé, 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 bàbá olóyè, bàbá olóyè, kọ́ bá wù ọ́ kó lìkì mọ́lé, máa gbọ́ mi lónìí. Máa sọ fún ẹ pé ẹ̀sọ́ nílé ìyá lọ́wọ́ mi kí mẹ́ni gbọ́ mi mọ́ mi pè ọ́ kó jáde nísìnyí, ọ́ jáde, ọ́ jáde àbí ọ́ jáde. Ọ̀dà. Ọ bàbá olóyè, bàbá olóyè, Bàbá olóyè.
Ẹ̀yin ni. Wọ́n sì ń lé.
Wọ́n sì ń lé bí báwo? Wọ́n jáde lọ́bọ, wọ́n jáde, wọ́n jáde lọ́bọ.
Ẹ gbà mí ọmọ wọn wà mí.
Mo ní wọ́n jáde lọ.
Ẹ ṣe sùúrù.
Irú sùúrù wo? Máa gbọ́ mi lónìí, ń mi yáwọ́ kọ́ mi sọ fún pé kẹ̀yà ó, kẹ̀yà ó, kẹ̀yà ó, ọmọ pé bó ṣe máa ríre.
Ẹ wo, wọ́n fún yín lówó yín.
Ẹ ọ̀yà wọlé kò fún mi wọlé.
A ti sọ̀rọ̀ yín lọ́sàn-án yìí gan.
Ṣé Ọ̀rọ̀ kí n sọ lọ́sàn-án ní ọ̀sán omi, máa gbọ́ mi o.
Wọ́n sanwó yín padà fún yín.
Kọ́fí adé màá lóṣù síbẹ̀ ni. Ẹ ìwọ màá lóṣù síbẹ̀ ni. Òṣó máa lọ mẹ́ni jẹun omi lèmi àti ẹ̀ làjọ àmukú màá sọ òní.
Bàbá Ìjẹ̀ṣà, ẹ má lóso.
Mo ti Mo ti lọ, mo ti lọ.
Ẹ dìde, ẹ má lóso. Á wà fún yín lọ́wọ́ yín.
Mo ní mo ti lọ, mo ní màá gbọ́ mi, ẹ sọ nílé bá mi sọ.
Àjàyí Ògìdì Olú oníkọ̀ọ̀gá àjìpọ́n obomi òṣùrù wẹ̀dà kíde kí ìṣẹ̀lẹ̀ ariwo rẹ̀ rí mo gbọ́.
Bàbá tó ń pè rẹ̀ lólóyè ni o, bàbá ń gbèsè. Àánú rẹ̀ ni mo ṣe, ìkìmí yá òun ló ni mo bá ya ló ní ẹ bá sanwó mi padà. Látìjọ́ mo ti ya ló mẹ́fọ̀jú mi bẹ́ẹ̀ rí.
A sanwó rẹ̀ èso ló ṣe yan.
Èso ló ṣe yàn lọ́jọ́ mi lọ́wọ́ lẹ́sàn-án. Màá gbọ́ mi lónìí, màá gbọ́ mi lónìí, ẹ sọ nílé bá mi sọ, kọ́ bá ká ọ lára kọ́ bá san.
Iyún a kì í fún ló ṣe yan jó yé.
Ọ̀kadì ayẹ ọ fún tó ayẹ ọ. Ó lọ ilé olòṣì ni o, olòṣì gidi ni, bí ẹ bá ń sọ olòṣì, òyàwó ọ̀sà lọ.
Bàbá Lẹ́gbà, ẹ sá dákun, ẹ bá ń bẹ̀ wọ́n. Bàbá olóyè ọ̀sà ló àsanwó wọn. Ẹ dákun, ẹni wọn ó dìde, wọn mọ̀ lóṣù.
Màá gbọ́ mi lónìí, mo ti lóso ilé yìí, màá gba owó mi, owó mi á pé. Mo ṣe àlóso mi rè kọfí adé mẹ́ni jẹun, mẹ́ni jẹun kọ̀ọ̀kan, mo ṣe àlóso rè.
Wà lóṣù báyìí, wà lóṣù báyìí.
Bàbá Lẹ́gbà, ẹ dákun, ẹ bá ń bẹ̀ wọ́n, wọ́n mọ̀ wulẹ̀ lóṣù.
Kọ́mọ bẹ̀ mí, wọ́n ní kẹbẹ̀.
Ìjẹ̀ṣà bá ti lóṣù.
Àní wọ́n Ìwọ ní kẹbẹ̀.
ẹni wọ́n dìde ńlẹ̀.
Ẹ sọ nílé gbẹmí dèdè, mo ṣe lóso o, ẹ sọ nílé gbẹmí dèdè.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ó tiẹ̀ ti dá báwọn. Ó ti dá báwọn. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ọ̀kan pàtàkì nínú ọmọọṣẹ́ Ògìdì Olú ni mo jẹ́, ṣùgbọ́n gbówó olè lónìí yìí á wà jáde, gbogbo kọ́lọ́fín inú ilé rẹ̀ tó lè sáwọ̀ gbogbo ẹ̀ mo mọ̀, á sì lọ bẹ̀ ni. Lónìí yóò fi ìlú rẹ̀ fún wa, lónìí yóò fi ìlú rẹ̀ fún wa.
Ẹ ìyá wa, àgbà yóò dalẹ̀. Bẹ́ẹ̀ni tẹ̀sẹ̀ bò tẹ̀sẹ̀ bò fẹ́ gbàbọ̀dẹ̀ fún aná yìí.
Àbọ̀dé bíi bó.
Kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀ níbo.
Ìyá wa, ajẹ́pẹ́ yìí nìkan làgbà gidi. Torí pé mo ṣàkíyèsí pé gbogbo àwọn àgbà yòókù pátápátá alábọ̀dé ni wọ́n. Àbí torí pé ẹjẹ́ ìyàwó olóyè ni. Ẹ wọ́n gbàbọ̀dé fún wa o.
Bí gbogbo wọn sùn sí ni o.
Ó dà báwọn.
Ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí, tipẹ́tipẹ́ nínú Ògìdì Olú ti ń bí mi. Ẹ wo, á lọ ilé rẹ̀ báyìí lónìí yóò fi ìlú rẹ̀, lónìí yóò fi ìlú rẹ̀.
Ẹ̀yin akẹgbẹ́ mi, ẹ gbìyànjú àbẹ́gbẹ́ yìí. Ògidì ó lọ. Gbogbo ẹ̀wù ẹ̀jẹ̀. Gbogbo ẹ̀nà kárí. Ògidì ó lọ. Gbogbo ẹ̀wù ẹ̀jẹ̀. Gbogbo ẹ̀nà kárí. Ògidì ó lọ. Gbogbo ẹ̀wù ẹ̀jẹ̀. Gbogbo ẹ̀nà kárí. Ògidì ó lọ. Gbogbo ẹ̀wù ẹ̀jẹ̀. Gbogbo ẹ̀nà kárí. Ògidì ó lọ. Gbogbo ẹ̀wù ẹ̀jẹ̀. Gbogbo ẹ̀nà kárí. Ògidì ó lọ. Gbogbo ẹ̀wù ẹ̀jẹ̀. Gbogbo ẹ̀nà kárí. Ògidì ó lọ. Gbogbo ẹ̀wù ẹ̀jẹ̀. Gbogbo ẹ̀nà kárí. Ògidì ó lọ. Gbogbo ẹ̀wù ẹ̀jẹ̀. Gbogbo ẹ̀nà kárí. Ògidì ó lọ. Gbogbo ẹ̀wù ẹ̀jẹ̀. Gbogbo ẹ̀nà kárí.
Ẹ dákẹ́. Ẹ̀yin bá yẹ dákẹ́. Àwọn kẹ́ ẹ dákẹ́. Ṣé ẹ rí ìyá wa ṣe níbí? Àwa kọ́ lọ rán wa wá o. Baálé ràn wá wá. Òun rè pé ká wá bá Ògìdì Olú ká mú wa. Àmọ́ mú àfúrà kínní kan. Àwọn kan tí wàá sálámẹ́hùn. Ó ti sá lọ. Ẹ wò, ẹ máa ní sùúrù o. Kéde náà. Ṣé wọn á ṣáwá ṣeré nígbà ìwà náà?
Ṣé rí gbogbo ìjà tẹ̀ ń jà yìí, ìjà mi lẹ́ ń gbé o. Ìjẹ́ ń sọ yìí, ó kè mí pàápàá fúnra ra mi.
Báwa.
Ìṣe lọ́tọ̀ mi, tẹ́mi náà ìyàwó lọ rẹ̀. Bẹ́ẹ̀ sì ti rí wa yìí, kábíyèsí ló rán wa wá. Torí wọ́n ti pè wá sáàfin, wọ́n sì ti bá wa sọ̀rọ̀, àtàwọn àtògidì Olú, wọ́n ti parí ẹ̀ ní tùbí ìnùbí fún wa. Ńgbà wọ́n sì sọ, wọ́n wá ní ká sọ fún yín wípé Ògidì Olú o, ká fi ilẹ̀, a gbọ́dọ̀ tọwọ́ ara wa mọ́fìn ṣe o.
Bàbá, kí wàá lẹ ní ká ṣe báyìí?
N tá a ṣe kù, n tá a ṣe báyìí ni pé gbogbo yẹn wà máa relé. Ẹ ní sùúrù, ẹ farabalẹ̀, ẹ jẹ́ n ṣàlàyé délẹ̀. N tá a ṣe báyìí ni pé ẹ máa relé, ṣùgbọ́n bógidì Olú bá wá dé o, bọ́ bá wá lòún gbé ọjà kan tí èbó ṣẹ̀ ṣe, tó bá wá pé ẹ máa rà á, ẹ mọ́ rà á o.
Bàbá ṣẹ́yìn lélẹ̀ àwọn ìdáná.
Ẹni sùúrù, ẹ gbọ́ o, ẹ má ṣòfin àtọwọ́dá fún tara yín o. Ìjọba ti lófin o, òfin ni pé a gbọ́dọ̀ ṣèdájọ́ ọwọ́ fúnra wa.
Àmọ́ bàbá, gbogbo àwọn ìyá wa àtàwọn bàbá wa lògidì Olú ti sọdún ní gbèsè. Ẹ sì lámọ̀ dáná súnlé rẹ̀. Ẹ jẹ́ dáná súnlé rẹ̀.
Ẹ jẹ́ dáná súnlé
rẹ̀. Àwa gbọ́dọ̀ ṣòfin fúnra wa, kì í ṣe pé ká wá tiná bọlé lọ̀rọ̀ kàn. Ó ti yé yín báwọn, torí tá a bá tiná bọlé, òfin ìjọba ò fààyè rẹ̀ lẹ̀ o.
Bàbá, ṣé tẹ wá ń sọ fún wa ní ìsìn ni pé ọ̀rọ̀ Ògìdì Olú ti dàlejò tá a rò kúrú fún ti ń gbọ́n ọmú, ṣé bí ó ṣe jẹmọ ló ti wá jẹmọ yìí?
Ajẹmọ́ rẹ nù.
Ó ti sá lọ, ìjọba ó gbèsè lórí rẹ̀.
Èsì wàhálà, èsì wàhálà, ẹ máa lọ.
Ẹ máa lọ lé.
Bàbá lóye, ó ga o.
Kí wọ́n máa lọ lé ní àbí ó rí pọ́lọ̀ bá ń ṣẹ́gun.
Kódà ogun ńlá wa, ogun ńlá wa, káà náà màrí lè wa
Wọ́n èyí tó fẹ́ ṣe ni pé kí wọ́n gbàrẹ̀kẹ̀ lọ́rùn mi.
Ṣé òun dọ́lọ́hún náà? Ṣé òun dọ́lọ́dún rẹ̀? Ẹ wo bàbá olóyè, èdè ká lọ́lé, èdè ká lọ́lé.
Ẹ̀yin ò rí pé ojú dúdú ń gbà náà.
Kò yé wa.
Ìjẹ̀ṣà mélòó ni wá ń ṣerú mi ò ní ìsìn mọ́.
Ìtàn tẹ̀sẹ̀ ń sọ yìí, àbẹ́gbọ́ yìí kù, ẹ̀bá ti wá sọ fún mi tẹ́lẹ̀.
Ṣùgbọ́n ìkìlọ̀ tí mo kì ọ́ náà ńkọ́, ìlọ̀ tí mo kì ọ́ ńkọ́, ìyún ò tó, kò tó ń tó yẹ kó fi jábọ̀ fáwọn àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Ojú ti là kọjá gbogbo eléyìí. Owó tẹ́ ẹ̀ bá lè yáàyàn, kẹ́ ẹ fi sùúrù sí i kí ohun tí yín lè sanwó yín, ẹ mọ́ yáàyàn rú ẹ̀. Àbọ̀rọ̀ ká máa yáàyàn lówó, ká máa wá lé wọn kiri, ká máa lé wọn kiri. Bẹ́ẹ̀ lépa ń tì yóò lépa yín o.
Ìjẹ́ ẹ̀yin náà wá rí wípé bí ọ̀rọ̀ Òṣómàló bí ó ṣe jẹ́ nìyí. Èyí ló fi mú gbogbo ilẹ̀ Yorùbá tí a bá rí ọmọ Ìjẹ̀ṣà àbí ará Iléṣà tí a fi máa ń pè wọ́n ní Òṣómàló. Ẹ wá gbọ́ o, kì í wá ṣe wípé bóyá òfin àbí nǹkan kan ni ó gba ìwà yìí kúrò lọ́wọ́ àwọn ọmọ ilẹ̀ Ìjẹ̀ṣà. Ọ̀làjú ló dé tí ìwà yìí sì fi ń kásẹ̀ ńlẹ̀ díẹ̀díẹ̀ tí ó fi parẹ́ tí wọn ò ń lò mọ́. Bí ó ṣe jẹ́ nìyí. Tí ó bá wá jẹ́ pé àkọ́kọ́ nìyí tí ẹ̀yin ń wá sí orí ìkànnì yìí láti wo iṣẹ́ mi, àbí ẹ ti máa ń wá tipẹ́tipẹ́ ṣùgbọ́n ẹ ò tí ì darapọ̀ mọ́ wa, ẹ jọ̀wọ́ ẹ bá mi tẹ subscribe button yẹn kí ẹ dẹ̀ tún tẹ notification tó wà lẹ́gbẹ̀ẹ́, nítorí tí ẹ bá ṣe bẹ́ẹ̀, gbogbo ìgbàkúùgbà tí mo bá ń upload fídíò tuntun, ẹ ò mọ̀ mọ̀ sí i. Ẹ má wàá gbàgbé láti máa share àwọn fídíò mi kí ẹ sì comment. Kí ni ẹ rí sí ọ̀rọ̀ Òṣómàló tí mo sọ yìí? Ìjẹ́ òótọ́ ni? Ìjẹ́ ìwọ náà ti gbọ́ irú ìtàn yìí rí? Ṣé bí ìwọ náà ṣe gbọ́ bí wọ́n ṣe sọ fún ọ ní, àbí nǹkan kan yàtọ̀ ńbẹ̀? Ẹ bá mi pàdé lórí comment section. Orúkọ mi ò yí padà, Biliamin Adétòkunbọ̀ Mọ́ Yusuf ni mò ń jẹ́. Ó dìgbà kan náà.
Àṣà wa níṣe wa o, ìṣe wa làṣà wa. Kí ni ìdánimọ̀ wa? Àṣà wa ló ń jẹ́ bàbá. Ká má fọlájú bá àṣà jẹ́, àwọn ọmọ Yorùbá, ohun a bá fi sílẹ̀ o, lẹ́nu ewúrẹ́ ń tó. Ẹ jẹ́ ká ronú o. Àjèjẹwọ́ kan ò gbẹrù dórí, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká gbé lárugẹ o. Àṣà wa ló ń jẹ́ bàbá.
Èrò yà wá